So for me, Aso Oke is part of our Ishe and Asha as Yorubas. And you know this Yoruba saying, mommies and my elders, please permit me. Noni, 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 owani, la noni. So this is also a way to noni what we have, I guess. And we've seen this tradition of just mix and play, mix and play, mix and play. So how do you intend to push this to the young fashionistas to understand that, one, Aso Oke is not just about the Yorubas, it's a statement, it's a cultural statement. It speaks about tradition, it speaks about where you are from, and it also speaks about your economic class. Because I remember back then that it's the very rich people that wear the Aso Oke. So how are we going to transcend this between what they thought Aso Oke was and what the Gen Zs should believe Aso Oke is?
Particular project actually has a focus on that angle. We're going to have a fashion parade display of what you can do with Aso Oke, not just Iro and Buba, not just Agbada. In fact, I'm not sure that will even be on the parade ground that day. Ẹ máa rí bí a ṣe lè fi aṣọ òkè ṣe ohun kóńkó, kò sí tí wọ́n ń wọ̀ lóde òní tá a lè fi aṣọ òkè ṣe. A máa fi aṣọ òkè, àwa náà ti ń rí bó ṣe rí, àwọn ṣòkòtò pépèpé táwọn obìnrin gan wọ̀, a ti ń fi aṣọ òkè ṣe. Àwọn aṣọ tí àwọn ọ̀dọ́ ń wọ̀ ń sìn, à ń fi aṣọ òkè ṣe. Tí a bá rán t-shirt, even branded t-shirt, ẹ rí pé à ń fi aṣọ òkè, a fi ń là á láti fi hàn pé kò sí ní tí ẹ fi aṣọ ìmíì ṣe tẹ́ ẹ lè fi aṣọ òkè ṣe. So aṣọ òkè, we are going, this Aso Oke festival actually has the Gen Zs, the X, àbí kí làwọn tó tún ń pè sí Gen Z, ẹ ṣe jèrè àti X. We have everybody, we have considered everybody for this particular festival. So it's not the old school alone, because Nini is not the old school. There's going to be part of the old school. So we have considered everybody. Mr. Bayo, I think you want to say something.
Okay, all right. Thank you so much, Princess. Okay, answering the question, if we look at the demography of, I won't say Lagos alone, Nigeria, it's a youth demography.
Yeah.
And we know basically everything that comes to the older generation is gradually going into extinction. So we have carefully created a 2-day program. And this is coming up at the J. Randle Center in June. We'll let you know the date before the end of this press conference. So the first day we have a major exhibition. It's going to have a major exhibition. It's going to be like a fun fair event. We're going to have an exhibition. We're going to have a runway. We're also going to have a fashion parade with a runway. Then we're going to have a sales booth whereby some of our sponsors, some of them are here already, will also display some of the content as well. Now, looking at the creative sector, we spoke earlier about what is being done abroad, taking our own thing outside and turning them into different crafts. I remember there was a time Beyonce made an Adire bag. You understand? So that has actually opened the eyes of the world to what can be done with our own local fabrics here. So we actually have a lot of youngsters. We actually have a lot of creative young guys in Lagos who do make shoes, Aso Oke shoes, Aso Oke bags, Aso Oke hats, and different, even diaries as well. So we've identified that we can do a lot in this sector. So apart from the weaving training, we are also going to be having different types of creative training. One of which is stoning. Stoning is actually a big one, a big craft now in Lagos, because when you make our princess here, who is a fashionista, understands, or women understands what I'm saying, in the sense that you can actually have your Clothes sold now and take it directly to someone else who does stoning as well. So stoning is another business. So our website is available. It's going to be launched next week. It's www.ashookefest.com, whereby everyone can register. So you can register under whichever craft you want to. So we want to identify you. You can register under stoning. You can register under weaving. You can register under the creatives, which includes shoe making, bags making, and co. Then lastly, one of the problems we've also identified has been sales and marketing, which we are bringing on board. We need to also train our participants on how they can sell, how they can market their product, and also the aspect of bookkeeping, because it's quite imperative. Majority of them go into business and run out within a short period of time. So the Lagos State government is backing us up to run, it's going to be quarterly after the festival itself. The festival is a 2-day festival. After the festival, we're going to have a series of training, which would be backed up by the sales and marketing training. Thank you so much.
To add to it is that talked about the young ones. There are several ways Aso Oke has been brought to bear now. I mean, Aso Oke in bum shorts, in boob traps, and all of that, in even bras. So these things are there already. So we're just bringing it out to the fore for everyone to see that there's a lot that can still be done with the Aso Oke thing. So we're asking everyone to get on board, go online, register, follow the page, and see how you can come in place with the Aso Oke Fest. Thank you.
Thank you.
Òrìṣà tá a bá fi lé ọmọ lọ́wọ́, òrìṣà yẹn máa parun ni. Òrìṣà kan ní aṣọ òkè yìí. Tá a bá wo ìpele mẹ́ta ni a ní nílé ayé: ìgbà òwúrọ̀, ọ̀sán àtàlẹ́. Ìgbà òwúrọ̀ ni àwọn ọmọ kéékèèké. Ipa wo la fẹ́ kó láti jẹ́ káwọn ọmọ tó wà nílé ìwé àkọ́bẹ̀rẹ̀ láti ní ipa nínú iṣẹ́ yìí? Ìpele kejì ní ọ̀sán, òun ni àwọn Gen Z tá à ń sọ yìí. Ẹ tún mẹ́nu bà bá ṣe máa mú wọn wọ̀. Àwọn àgbà náà, ipa wo la fẹ́ kó láti jẹ́ káwọn náà nípa kan ní ìpín nínú aṣọ òkè yìí? Torí pé tá a bá fi lé àwọn ọmọ tó wà ní ilé ìwé àkọ́bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kó parun, torí àwọn tó wà ní Gen Z wọ́n lè máa rí bí àwọn ọmọ kékeré ṣe máa rí. Ẹ ṣé.
Àwọn ìjọba ìlú Èkó sọ̀rọ̀ lórí bí a ṣe máa gbé aṣọ òkè lárugẹ nílé ìwé àkọ́kọ́bẹ̀rẹ̀. A ti ń bá wọn sọ̀rọ̀ bí wọ́n ṣe máa jẹ́ kí àwọn ọmọ tán wà nílé ìwé àkọ́bẹ̀rẹ̀, wọ́n ṣe máa jẹ́ kí wọ́n rí ìwúlò aṣọ òkè. Ó ṣeé ṣe gan kó jẹ́ pé lára àwọn aṣọ tán wọ̀ lọ ilé ìwé tá à ń pè ní school uniform ní ìlú Èkó, wọ́n á máa fi aṣọ òkè rán fún wọn. Wọ́n á máa fi aṣọ òkè rán aṣọ tó ń wọ̀ lọ school. Àwọn àpamọ́wọ́ èyí tóyìnbó ń pè ní báàgì, tí a bá bá ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀ dé level kan, wọ́n lè máa fi àwọn àpamọ́wọ́ wọn, wọ́n lè máa fi aṣọ òkè ṣe fún wọn. Kò sí nǹkan tó burú jù tó máa ń fi bàtà wọn tó ń wọ̀ lọ sí ilé ìwé gan, tó máa fi ń ṣaṣọ òkè fún àwọn kéékèèké yìí. So láti kékeré wọ́n á ti mọ̀ pé àṣà wa, ìṣe wa, ìwúlò wa, aṣọ òkè jẹ́, like I want to say in English, the integral part of the Yoruba culture. I don't know if someone has something to say on that.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ti sọ Yorùbá yẹn, ẹ tún fẹ́ kí n dá sí nìyẹn. Ṣe rí ní ilẹ̀ Yorùbá nísìnyí, mo ṣàkíyèsí pé tí ẹ bá rí àwọn àwòrán tí a máa ń yà fún àwọn ọmọ wa tó máa ń ṣọjọ́ ìbí, pàápàá àwọn ọmọ kéékèèké, aṣọ òkè là ń wọ̀ fún wọn sìn. Àwa wá nípa ohun tí a fẹ́ ṣe yìí, á wá jẹ́ kí àwọn ọmọ wa gan rí pé ó ṣe pàtàkì. Ṣe rí ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, ní ohun tí ìpínlẹ̀ Èkó fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tí a bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣe mọ̀ pé ìjọ méjìlá pé ó máa ní ìgbà táwọn ọmọ iléèwé máa wá, àwọn náà máa wá rí gbogbo ohun tó ń lọ, àwọn náà á rí iyì àti ẹ̀yẹ àti àwọn ohun tó jọjú tó wà nínú aṣọ òkè. Gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ mi ṣe sọ, ẹ mọ̀ pé ẹ̀gbà ọwọ́ àti ń fi aṣọ òkè ṣe.
Tí wọ́n bá rí ń bẹ̀, àwọn náà rí dẹ́. Ṣé mọ̀ pé àwọn ayé ìsìn, àwọn ọmọ wa, wọ́n ọpọlọ wọn pé wọ́n sharp, if I will use that word, wọ́n máa ń tètè wá ohun tó fẹ́ di owó. Nígbà tá a bá ti gbèrú àgbékalẹ̀ yìí sílẹ̀ pé bó bá rọra ṣe ìlẹ̀kẹ̀ ọwọ́ tó bá fi ṣe kíní ọwọ́, o lè ta níye kan. Ṣé mọ̀ pé àwọn náà ọkàn wọn á bẹ̀rẹ̀ sí ní ru sí pé aṣọ òkè tó wà nílé, ó yẹ kí n lè fi ṣe nǹkan kan, bó jẹ́ purse, bó jẹ́ nǹkan kan, àwọn náà. So in tá à ń ṣe yìí, ẹ rí pé ó máa ru ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa sókè nígbà tí wọ́n bá rí pé a káràmọ́ sí aṣọ òkè wa, àwa náà gbá aṣọ òkè wa lárugẹ, kò ní dàbí pé a kàn fílẹ̀. Àwọn náà á rí pé àwa náà fẹ́ jẹ́ ipa ń bẹ̀. Like they will say, we want to belong. So that is what we are doing with that young one, the Gen Z, we have talked about that. Àwọn àgbààgbà, àwọn náà tún rí pé, mo rí pé mo lọ sọ́jà ní àìpẹ́ yìí lọ wo aṣọ òkè. Mo rí pé aṣọ òkè gan ti kúrò ní ibi tá a fi sí. Nígbà yẹn tá a máa gbá aṣọ òkè jáde tó máa máa rùn nítorí pé ẹ̀ń tá a fi lù ú tó ti pẹ́. Wọ́n ti ní àwọn nǹkan tó, àwọn tó dàgbà sí náà ti rí pé aṣọ òkè, ẹ rí pé àwọn ọkọ, àwọn bàbá ọkọ, bàbá ìyàwó ń sìn, aṣọ òkè ní gbogbo wa ń wọ̀. Tí a bá ti ń gbé lárugẹ bẹ́ẹ̀, ẹ rí pé gbogbo ìpele láti mú bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé púpọ̀.
Different fabrics of aṣọ òkè. When I was growing up, my mom used to bring one man from Iseyin, and the man will bring Sanyan, he will bring Alari, he will bring Etu. These are the things we are bringing back to the younger ones, to the Gen Z. I'm sure if I ask my son, bro, do you know what Sanyan is? He'll say, oh, these are the things we want to bring back to them. And with that, I mean, we are up and going.
Okay, lastly, before I pass the mic to you. Now, if you look at school bags that our kids take to school now, just look at their country of money, the manufacturers, you see made in China. Majority of the materials they use are actually foreign materials. So imagine someone taking up this project and using this as a bag, as a school bag, because this lasts a long time. This is solid. So by the time we jump on this project and someone can take up
Making school bags.
the opportunity or the idea of using Aso Oke to manufacture school bags across Lagos State, it's actually a very commercially viable project. Just imagine using this as a school bag for kids. You understand? Unlike the ones from China that within a month or before the end of the term, they are all turned into pieces. All right, thank you.
All right, before we go.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldmyneTV and be unleashed into a world of super